Wàhálà ńlá rèé o, òkú èèyàn rèé nínú ilé-ìgbìmọ̀ asòfin àpapọ̀ ilé wa lórílẹ̀‐èdè Nàìjíríà làbújá. Ọmọkùnrin yìí rèé, ọmọkùnrin yìí táwọn ọlọ́pàá lókùú ẹ̀ ti ń jẹrà. Ta ló gbókùú ẹ̀ sí káàpáàkì? Kí ló ṣe fún wọn? Sórí wọn tó ń ṣe nǹkan kan tó fẹ́ẹ́ tú wọn fún lọ́ọ́ ṣe pa á ni, àbí kí gan-an ló fà á tó fi bá òkú arákùnrin yìí níbi tó ń páàkì ọkọ̀ sí nílé ìgbìmọ̀ asòfin àpapọ̀ ilé wa lórílẹ̀‐èdè Nàìjíríà làbújá? Ṣé bẹ́ẹ̀ náà lèèyàn ṣe ń sáré jẹrà ni? Sunday ni wọ́n ní wọ́n ta àwọn lólobó pé òkú ẹnìkan rèé. Àárọ̀ Tuesday, àwọn ọlọ́pàá lókùú ti fẹ́ẹ̀ jẹrà tán. Ṣé kì í ṣe pé ju ọ̀rọ̀ yìí ti ń lọ́wọ́ nú, àbí àwọn kan ti gbàbọ̀dé láàrin yẹn ni? Wọ́n ti mọ nǹkan tẹ́nì yìí jẹ́, wọ́n dẹ̀ ti mọ nǹkan tó rí tó fi waru ọwọ́. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ kú mọ̀ pé sàn án là ń rìn, ajé ní í mú ní pẹkọrọ. Nínú ìwé ìròyìn Punch àti ìwé ìròyìn Vanguard tí ìròyìn yìí ti jáde, òun la ti rí i kà pé ní nǹkan bíi aago 9 àárọ̀ lọ́jọ́ Àìkú Sunday, òun ni wọ́n ta àwọn iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka tìlú Àbújá lólobó pé àwọn rókùú èèyàn kan o níbi tó ń páàkì ọkọ̀ sí nílé ìgbìmọ̀ asòfin àpapọ̀ ilé wa. Àwọn ò mẹyẹ tó ṣú, àwọn ò mọ nǹkan kan nípa ẹ̀. Kíá, àwọn ọlọ́pàá ta gìrì, wọ́n tara ṣàṣà, wọ́n débi tá à ń sọ yìí, wọ́n gbé òkú ẹni yìí dìgbàdìgbà. Ó ti kú ni. Eléyìí ò túmọ̀ sí pé kó má filẹ̀ bò ó láṣìírí, àbí kó filẹ̀ kó tiẹ̀ má fi nǹkan kan dáàbò bo òkú ẹ̀. Òun náà ṣáà lẹ́bí, òun náà á lára, èèyàn ṣáà lòun náà, ọmọ ẹnìkan ni. Wọ́n gbé e lọ sí ilé ìwòsàn tó wà ní ìlú Àbújá, ilé ìwòsàn Asokoro General Hospital tó wà l'Àbújá. Òun ni wọ́n gbé arákùnrin yìí lọ. Wọ́n ní wọ́n bá òkú ẹ̀ nínú ọkọ̀ Peugeot pupa tí nọ́mbà ìdánimọ̀ ọkọ̀ náà jẹ́ BWR 577 BF. Òun ni nọ́mbà ìdánimọ̀ ọkọ̀ Peugeot pupa yìí. Wọ́n wá lórúkọ arákùnrin yìí tó dolóògbé ní Gaddafi Iwar, ẹni ọdún 55. Wọ́n níṣẹ́ àgbálẹ́kọ́ kọ́ngilá ló ń ṣe, ṣùgbọ́n kì í ṣe pé àwọn kọ́ngilá tó máa gba kọ́ńtíráàtì gangan, àwọn tó ń bá wọn kọ́lé náà níbẹ̀ bí àwọn ọ̀gá mason àtàwọn kan bẹ́ẹ̀ yẹn. Iṣẹ́ tí Gaddafi Iwar ń ṣe nìyẹn. Kí ló wáá ṣẹlẹ̀? Kí ló ń wá? Kí ló ṣe tó fi di wípé òkú ẹ̀ ló bá wọ́n tún wáá bá òkú ẹ̀ nínú ọkọ̀? Ta ló pa á sínú ọkọ̀? Àwọn wo ló gbé e sínú ọkọ̀? Kí ló wáá ṣe lọ́jọ́ Sunday ní sáìtì? Gbogbo àwọn ìbéèrè yìí làwọn ọlọ́pàá náà ti ń béèrè o. Nínú ọ̀rọ̀ tí agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti FCT tó fi síta nínú ìwé ìròyìn Punch, ó ń jẹ́ ó di mímọ̀ pé kọmíṣánná ọlọ́pàá tó wà ní FCT, Àjàó Adéwálé, ń jẹ́ ó di mímọ̀ pé ìrìn táwọn rìn gan-an ló yẹ káwọn mọ àwọn nǹkan kan nípa ẹ̀, táwọn fi lè mọ orúkọ ẹ̀, iye ọdún ẹ̀ àti ibi tó kú sí. Àmọ́ àwọn ò tí ì wá dáwọ́ dúró o nínú ìwádìí táwọn ń ṣe lọ́wọ́lọ́wọ́. Àwọn máa fi mọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ gan-an pàtó, èyí tó wá lọ sí sáìtì, èyí tó mú tó fi kú sínú sáìtì. Ṣé Sátidé ló ti kú ní àbíjọ́ Jímọ̀ tó kù ti wá di pé ó ti ń fẹ́ẹ̀ máa jẹrà? Àlọ́ ọ̀rọ̀ yìí ti lọ, ààbọ̀ ẹ̀ tí ń fẹ́ máa bọ̀. Bá a bá ti mọ kúlẹ̀kúlẹ̀ gbogbo ohun tó ṣẹlẹ̀, á tún mú un wá sétí ìgbọ́ yín àtojú ìwòran yín níkànnì Yorùbá Gidi TV. Ẹ bá wa like, ẹ comment, kẹ́ ẹ share fídíò yìí. Dámilọ́lá Ayọ̀pọ̀lá Ọlọ́runṣẹ̀yẹ lórúkọ mi. Àwa la máa wá o, ẹ̀yin la ó máa bá. Ó dìgbà kan ná.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́, wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA Herbs and Shrub Spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA Herbs and Shrub Spices.
Spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ, ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA herbs and shrub spices, olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn, látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA herbs and shrub spices. Ọlọ́run ló ń fún wa ṣe.
100,000 subscribers, ẹ ṣeun mi o. Ẹ̀yin family wa lórí YouTube, ẹ ṣé o. Appreciation. Yeah, man.
Bí irúgbìn ṣe ń dàgbà, Ọlọ́run ní ẹ̀jẹ̀ á kí. Daddy, mummy, ẹ ṣeun tẹ́yìn ń bomi rin.
Ẹ̀yin fans mi, ẹ ṣé o.
Yorùbá Gidi ń dàgbà o, Ọlọ́run ní ẹ̀jẹ̀ á kí. Ọgbọ́n rí wa kọ́, Ọlọ́run mà ló ń dún.
Mo dúpẹ́, ṣeun ṣeun o.
Brothers, sisters, ẹ ṣeun. Daddy and mummy, ẹ ṣeun. Ẹ̀yin onígbọ̀wọ́ wa, ẹ̀yin lẹ ń bomirin wá. 100K subscribers, thank you, ẹ ṣeun.
Lórí
Yorùbá Gidi ń dúpẹ́, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlẹ̀ rí wa wò, tẹ́ ń like, ẹ tún comment, ẹ ṣe tẹ́ ń bá wa pín ká.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Láti 2022 tá ti ń bá bọ̀ ó, tọpẹ́tọpẹ́.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlìyàn wa, àwa náà ní tiyín.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Àwa màmá mọ́re, àwa màmá mọ́re.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Igi kan ò lè dágbó ṣe láyé, igi kan ò lè dágbó ṣe rárá. Bá ò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ làárí. Ènìyàn láṣọ tiwa tọ́lọ́run ló fún wa.
Ènìyàn boni lára jaṣọ lọ.
Yorùbá Gidi TV ń dúpẹ́.
Ẹ ṣé gan.
Thank you.
Ẹ ṣé púpọ̀ o.
Ẹ ṣé gan.
Gbogbo ọmọ Yorùbá.
Ẹ mà ṣe ń wá.
Ẹ ṣé gan.
100,000 subscriber o.
Ẹ ṣé gan.
100K subscribers.
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Ẹ̀yin olùfẹ́ wa kárí ayé o.
Ẹ ṣé gan.
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan.
Ibi adé lónìí, ẹ̀yin ni.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ẹ̀yin supporters, àdúpẹ́dúpẹ́.
Ẹ ṣé gan.
Gbogbo family. Ẹ ṣé o.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ah, Yorùbá Gidi ń dúpẹ́ sẹ́.
Ẹ ṣé gan.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà, ibẹ̀ lẹ́wà yìí. Máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.